الرجيم. بسم الله الرحمن الرحيم. إذا جاءك المنافقون قالوا نشهد إنك لرسول الله والله يعلم إنك لرسوله والله يشهد إن المنافقين لكاذبون. اتخذوا أيمانهم جنة فصدوا عن سبيل الله إنهم ساء ما كانوا يعملون. ذلك بأنهم آمنوا ثم كفروا فطبع على قلوبهم فهم لا يفقهون. وإذا رأيتهم تعجبك أجسامهم وإن يقولوا تسمع لقوله كأنهم خشب مسندة يحسبون كل صيحة عليهم هم العدو فاحذرهم قاتلهم الله أنى يؤفكون. وإذا قيل لهم تعالوا يستغفر لكم رسول الله لووا رؤوسهم ورأيتهم يصدون وهم مستكبرون. سواء عليهم أستغفرت لهم أم لم تستغفر لهم لن يغفر الله لهم إن الله لا يهدي القوم الفاسقين. هم الذين يقولون لا تنفقوا على من عند رسول الله حتى ينفضوا ولله خزائن السماوات والأرض ولكن المنافقين لا يفقهون. يقولون لئن رجعنا إلى المدينة ليخرجن الأعز منها الأذل ولله العزة ولرسوله وللمؤمنين ولكن المنافقين لا يعلمون. يا أيها الذين آمنوا لا تلهكم أموالكم ولا أولادكم عن ذكر الله ومن يفعل ذلك فأولئك هم الخاسرون. وأنفقوا مما رزقناكم من قبل أن يأتي أحدكم الموت فيقول ربي لولا أخرتني إلى أجل قريب فأصدق وأكن من الصالحين. ولا يؤخر الله نفسا إذا جاء أجلها والله خبير بما تعملون. والله خبير بما تعملون.
Adúpẹ́ lọ sí ọ̀dọ̀ Ọlọ́run ọba.
الحمد لله.
Ọlọ́run ọba tí ó tún ṣe ní rọrùn fún wa nínú fífẹ́ bẹ̀rẹ̀ láti ti bẹ̀rẹ̀ tafsir wa tìrọ̀lẹ́ yìí ní àyè ọba tí a dúpẹ́ fún.
الحمد لله.
A dúpẹ́ fún lórí àlàáfíà tó fún wa. A dúpẹ́ fún lórí ìmọ̀nà tó fi mọ̀ wá.
الحمد لله.
A dúpẹ́ fún lórí àǹfààní tó fún wa lérí wípé à ń gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run ọba subhanahu wa ta'ala. Ọlọ́run ọba náà ní máa fún ẹni tó bá wù ú ní àǹfààní.
الحمد لله.
Torí pé ẹlòmíì ń bẹ, òun náà yẹ kó nírò àǹfààní tí a ní, ṣùgbọ́n nínú kádàrá tọ́lọ́.
يريد المرء أن يؤتى منه ويأبى الله إلا ما أراد
Wa mali.
يقول المرء فائدتي ومالي. يقول المرء فائدة ومالي.
Wa taqwa Allahi afdalu mastafada.
وتقوى الله أفضل ما استفاد. وتقوى الله أفضل ما استفاد.
Ó máa ń wo èèyàn pé kóun ṣe kóun láǹfààní sí tọ́lọ́run ọba. Gbogbo èèyàn tó bá jẹ́ ẹni Ọlọ́run ọba ní máa ń jẹ̀ràn pé òun fẹ́ láǹfààní sí tọ́lọ́run.
يريد المرء أن يؤتى مناه.
Gbogbo ẹ̀ náà ní ń gbèrò pé kí Ramadan tó bá dé, a ṣe báyìí, a ka Kùránì báyìí, a ṣe báyìí, a ṣiṣẹ́ rí báyìí, a lọ tafsiru báyìí, gbogbo sẹ́rí lẹ́lòmíì iMac ń ló ti kọ́ lẹ̀ fúnra rẹ̀ pé òun ó ṣe.
ويابى الله إلا ما أراد. ويابى الله إلا ما أراد.
Wa yaba Allahu illa ma arada. Ṣùgbọ́n ìwọ̀n ọba tó bá wu Ọlọ́run ọba nínú mo fẹ́ ṣe báyìí, tí Kùránì bá dé màá ka Kùránì 10, tí Ramadan bá dé màá ṣe báyìí, màá bọ́ gbogbo dára tẹ̀yẹ fẹ́ ṣe. Yaba Allahu illa ma arada. Ìwọ̀nba tó bá wu Ọlọ́run tó papọ̀ mọ́ èròǹgbà tọ́lọ́run ọba nìkan ni ó ṣe nínú ẹ̀.
يقول المرء فائدتي ومالي.
Ramadan bá ń bọ̀, kálukú ní máa pariwo àbó láti fẹ́ sọ̀rọ̀ ní báyìí, bó láti máa jẹun, kí lá máa jẹ ọbẹ̀ ojoojúmọ́ ńkọ́. Oníkálukú ní máa pariwo tí ó ṣe láǹfààní àti dúkìá rẹ̀.
وتقوى الله أفضل ما استفاد. وتقوى الله أفضل ما استفاد.
Ṣùgbọ́n ìpayọ Ọlọ́run ọba, àwọn ẹ̀kọ́ tá ń kọ́ yìí, afdalu mastafada, ay afdalu mastafada bihil insan. Ẹ n tó àǹfààní tẹ̀yẹ̀ lè ṣe jù pé Ramadan bá yẹn láyé, òun náà ní pé ẹni yẹn ó lékún nínú ìpayọ Ọlọ́run ní Ramadan.
وتقوى الله أفضل ما استفاد. وتقوى الله أفضل ما استفاد.
Ẹlòmíín bẹ ibi tí Ramadan dé, yóò di mélòó lónìí? Yóò di 12 lónìí. Tẹ́ máa bí léèrè, kò lè tọ́ka sí iṣẹ́ olóore kankan tó ti ṣe lẹ́yìn pé ó ń jí lóru, oúnjẹ sàhúr, tó bá sì tó di magribi yóò tó bá wọn sínú fantahaya.
وتقوى الله أفضل ما استفاد. وتقوى الله أفضل ما استفاد.
Ṣùgbọ́n ní Ọlọ́run bá fún láǹfààní bíi tiwa yìí tó jẹ́ pé àjọ bẹ̀rẹ̀ tafsiru ni a jẹ́ pé yóò máa kéwú já lórí súrátù mùnàfíkúnà lẹ́nu. Yóò sọ pé òun ṣàṣeyọrí, òun gba tafsiri àwọn àyàt tí ń bẹ̀rẹ̀ sọ́tù mùnàfíkún. Òun lè sọ àwọn ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ pẹ̀lú ànábì àti àwọn mùnàfíkì. Òun lè sọ ìdájọ́ ogun tó bí ọ̀rọ̀ àwọn mùnàfíkì. Òun lè sọ ibi tí sóra gbé sọ kalẹ̀. Òun mọ ìtàn bí wọ́n ṣe parọ́ ìyá zinamọ̀ ìyàwó Aisha àti àwọn ẹ̀kọ́ tó wà ń bẹ̀. Òun lè sọ bí Abdullahi ibn Ubay ibn Salul ṣe kúrò láyé.
وتقوى الله أفضل ما استفاد.
A jẹ́ pé oore kan ní látọ̀dọ̀ Ọlọ́run kó ṣe bẹ́ẹ̀ fún wa.
وتقوى الله أفضل ما استفاد.
Oore ńlá ni látọ̀dọ̀ Ọlọ́run pé Alhamdulillah ní Ramadan àkọ́kọ́ mo yẹjú sátú mùnàfíkù. Téèyàn ò bá sá ni o, ṣẹ́dútù ni o. Téèyàn ò bá sá kí ni? Téèyàn ò bá sá. Ó ti mọ àwọn ẹ̀kọ́ àti ìdájọ́ tó rọ̀ mọ́ nǹkan náà. Torí bẹ́ẹ̀ Ọlọ́run ọba àánú ni, kì í ṣe gbogbo ẹni ó gbèrò pé òun fẹ́ ṣe irú ẹ̀ lọ́lọ́run yọ̀dá.
ويابى الله إلا ما أراد. ويابى الله إلا ما أراد.
Wàá sí kò sí nǹkan tí ò lè fà á kó kéèyàn má rí àjí, àìmọye nǹkan ló lè fà á. Ṣùgbọ́n Ọlọ́run ọba subhanahu wa ta'ala ó kà wá yẹ, kò jẹ́ kí ìdíwọ́ kankan kó kọlù wá. Àwa ń bẹ Ọlọ́run ọba náà lórí pé à ń dúpẹ́ pé a fẹ́ parí ìdájọ́ tọ́lọ́run ọba sọ́dọ̀ tó mùnàfíkù lénìí. Kọ́lọ́run àwọn sóràrù tó kù níwájú náà tá a fẹ́ mẹ́nu lé, kọ́lọ́run kó má fi àárẹ̀ ṣẹ́ wa lérí ẹ̀.
آمين.
Kó má fi àjálù bú kọ dí wa lérí ẹ̀.
آمين.
Ó fún wa lójú àti àyà àti ìmánì àti màtàláfíà àti gbogbo ń téèyàn ó fi ṣe nǹkan náà.
Àmín.
Ọlọ́run kó sì gbá ní ìbádà lọ́wọ́ wa.
Àmín.
Kó jẹ́ kó wúlò fún wa láyé ń bí.
Àmín.
Kó jẹ́ kó jẹ́ ẹ̀rí fún wa ní alkiyama.
Àmín.
Àti ṣàlàyé lánàá ntí àwọn mọ̀nàfìkì dẹ́wò, kọ́lọ́run ọba fi sọ wípé sawa'un alayhim.
سواء عليهم أستغفرت لهم أم لم تستغفر لهم لا يغفر الله لهم إن الله لا يهدي القوم
الفاسقين.
Bá sọ ohun tí wọ́n dẹ́wò pé ànábì àti kàyára rẹ̀ afọ ní kò sẹ̀sà èyí tó bá wù ọ́ nínú ẹ̀ tó bá wù ọ́ tọrọ àforíjì fún wọn.
سواء عليهم أم لم تستغفر لهم
Ó wù ọ́ mọ́ tọrọ àforíjì fún wọn, ó tọrọ fún wọn, ó tọrọ fún wọn.
لا يغفر الله لهم.
Ọlọ́run ò ṣetán láti foríjì wọn.
إن الله لا يهدي القوم الفاسقين.
A sì ti sọ wípé kẹ́ni tó máa lo àyà yìí ó mọ̀ bí sẹ̀rí fún wa pé sẹ̀rí bá kìyàrú Ọlọ́run kára bí ó sẹ̀sà rárá ẹ̀sà yẹn kọ́kọ́ wá kọ́bùlà náà yìí síwájú kí ìkọ̀ fún ni ó tó dé pé la tusalli ala ahadin minhum mata abadan.
لا تصلي على أحد منهم مات أبدا.
Àyà eléyìí ní sọ́tù Tawba ni Ọlọ́run bá fi clear tí mùnáfíkú ní ẹ̀rí pé ó ṣe bẹ́ẹ̀ fún Ubayy ibn Salul látara ṣáfákọ̀. Ṣáfákọ̀ ni àánú tí máa ń gbéyàn, àánú tí máa ń gbé bàbá sọ́mọ, ọkọ síyàwó. Tọkọ bá sàárẹ̀ yóò sì máa wùyàwó bí ẹni pé kí àárẹ̀ yóò bọ́ sórí ẹ̀. Kí nìyẹn? Ṣáfákọ̀ ni. Ẹ ànábì sọlá wọn fẹ́ oyin tó wù ànábì ni pé kí gbogbo èèyàn ó mẹ́nà. Wọ́n sọ fún ànábì wípé ò lè gbogbo èèyàn ò lè mẹ́nà. Kódà wàyí náà àrọ́sítà, kódà kó wù ànábì kó sojú kòkòrò bẹ́ẹ̀, gbogbo èèyàn ò lè mẹ́nà. Ànábì ìfẹ́ yẹn, àánú tí ń bẹ lára ànábì yẹn sallallahu alaihi wasallam ní ló fà á tó fi gbé Ubayy sórí ẹsẹ̀ rẹ̀, tó fi táwùdá sí lára, tó fi fún ní aṣọ kó wọ̀ ọ́. Aṣọ ànábì ni wọ́n fi sin Ubayy. Ńlá fi mẹ́rin wá wípé wọ́n fi ẹ wọ́n bí èèyàn nílé kéwú, bàbá èèyàn jó ní mímọ̀, kò sọ̀wọ́dọ̀ ní mímọ̀. Bàbá èèyàn jẹ́ ànábì tàbí èèyàn jẹ́ àràbàtà ànábì, kò sọ ọ́dọ̀ ọmọ àlìjẹ́nnà.
إن افتخرت بآبائي له شرف قلنا صدقت ولكن بئس ما ولد قلنا صدقت ولكن بئس ما ولد.
Ìní iftakharta bi àbá, bó o bá ń fi àwọn bàbá kan yẹra ẹ̀ màá wọn bá ti wá ní àwọn ni wọ́n kó kéwú dé Ìbàdàn, àwọn náà kó kéwú dé ilẹ̀ Yorùbá, òun ṣe fákúrò ni, òun fi àwọn bàbá rẹ̀ yẹra, òun yẹra ló ń ṣe lọ́wọ́.
إن افتخرت بآبائي له شرف.
Bó o bá ń fi àwọn bàbá rẹ̀ tí wọ́n jẹ́ ní yìí ṣe àṣẹ iyì fúnra rẹ̀.
قلنا صدقت ولكن بئس ما ولد قلنا صدقت ولكن بئس ما ولد.
Ara dédé ẹ̀sìn ni pé al-jarhu wa ta'dil. Nítorí wípé ìwọ ọya ọmọ àlè káwá torí ẹ̀dá gbogbo sí àwọn bàbá rẹ̀ nù, kulna sadaqta.
قلنا صدقت ولكن
A nẹ sọdákítà èyí tó sọ nípa àwọn bàbá rẹ̀ pé àáfàá ni wọ́n níwọ̀n bá bí wọ́n ṣe mọ́ wọ́n gbìyànjú.
ولكن بئس ما ولد قلنا صدقت ولكن بئس ما ولد.
Ṣùgbọ́n ọmọ bú ni wọ́n filẹ̀, ọmọ bú wọn rí ẹ̀yìn rẹ̀ filẹ̀, ọba ẹ̀yìn wọn jẹ́.
قلنا صدقت ولكن بئس ما ولد.
Ìlàbí sọ̀rọ̀ lánàá nípa àwọn tí wọ́n ní àfijọ́ irú àdánwò tí àwọn mùnáfíkì tàná ní láti sọ̀rọ̀ nípa àbíbù mọ́ríkàsì.
قلنا صدقت ولكن بئس ما ولد.
Alábìjámi. Ìntàfẹ́ lò ní bí ànábì ó gbé sẹ́gbẹ̀ẹ́, ó gbé sórí ẹ̀tàn, ó forúkú dádó, ó fún ní aṣọ rẹ̀. Àwọn olùkọ́ tó kan sọ wípé ànábì ṣe bẹ́ẹ̀ nítorí wípé ìgbà tí wọ́n ja ogun, tàbí ká sọ wípé Abdullahi ibn Ubay ibn Salul òun náà ti ṣe oore kan fún ànábì rí.
Sallallahu alayhi wa sallam.
Ẹ̀rí wípé èèyàn ò lè burú burú kó mọ̀ ní dáadáa la. Èèyàn ò lè burú burú kó mọ̀ ní dáadáa. Kò ṣeéṣe. Bàmí sọ fún wa yìí pé la yufraqu mu'min mu'mina in kariha minha khulqan radiya minha akhar. Oṣù Ọlọ́run bá ní mùmíní kan ò gbọ́dọ̀ jókòó kó fẹ̀yìn tí kò ní bàrà gbájá mo héètì wọn pátápátá. Obìnrin ń sọ bẹ́ẹ̀ fọkọ rẹ̀ bá. Ọkùnrin mi ń sọ bẹ́ẹ̀ fún yàgbé ìgbà láti fẹ́ra mo rò pé yàrá mo héètì ẹ̀ pọ̀. Ó ń sọ Ọlọ́run ní mùsùlùmí kan ó mọ̀ héètì mùsùlùmí kejì. In radiya minha in kariha minha khulqan. Tó o bá rírọ àkàlà mùsùlùmí ọmọ ìyá rẹ bóyá ọkọ rẹ owó nǹkan tó respect ò bá lára rẹ, o kórìíra nǹkan kan lára rẹ tó o dẹ̀ rí tẹ́lẹ̀, ó ń ṣe ọlọ́ni wò ó dáadáa. Radiya minha akhar, ó rí nǹkan míì tó wù ọ́ lára rẹ. Wọ́n yẹ pé àbúrò mara mú wo bí ṣe mọ́ sọ̀rọ̀.
Tó bá fẹ́ kó mọ̀rọ̀ sọ, wò múra rẹ̀. Tí o bá sì mọ méjèèjì ṣe, wo bí ṣe ń tọ́jú rẹ̀. Bó bá lọ, bó bá bọ̀, yóò ra bisikíìtì, yóò ra gudigudi, yóò ra sóbò, yóò ra gbogbo ẹ̀. Ẹ̀ ibi tó ń da sínú.
Àpò náà wọ́n sì dá sí.
So tó bá pẹ́ ọkọ̀ tiẹ̀ gbogbo nǹkan gbá gbogbo nǹkan àbúkí dá wà láì tó ní ọ̀rọ̀ ká máa kó àwùjọ yìí náà ní wàhálà wọn. Ibi tó kù sínú gbà bẹ́, ibi tó dá sí yẹn máa fi bẹ̀ wò. Kò sẹ́ni kẹ̀kẹ́ lillahi kamal, Ọlọ́run nìkan ló pé. Bí Ubayy ibn Salul ṣe ya ẹ̀hànà tó qabaha Allah. Wọ́n nígbà tí Ànábì sallallahu alaihi wasallam, òun ló yá Abbas. Abbas yẹn tó jẹ́ tani, ó jẹ́ ẹbí Ànábì sallam.
Sallallahu alaihi wasallam.
Ẹ sẹ́mi pé ó ní ó amú Ànábì, ó ní ó bí walidu Abdullah, ó ló bí Abdullah ibn Abbas sahabiyyun jalil radiyallahu anhum ajma'in. Àwọn ni ó fún Abbas, Ubayy náà ti fún Abbas, ó ti dá sọ̀rọ̀ Abbas rí.
Allahu akbar.
Ó dá sọ̀rọ̀ Abbas nígbà tí Abbas bùkátà. Àwọn olùkọ́ tó sọ pé torí ẹ̀ lànàbì náà fi padà sọ pé Abdullahi ọmọ Abdullahi olóòfẹ́ aṣọ mi tọ̀, àbáàdá náà ṣe á lóore ló fi gbé aṣọ rẹ̀ fún ẹ, ó fi á ní ibi tílkà nìyẹn. Kò sí àjẹgbé nínú ẹ̀sìn Ọlọ́run. Kèfèrí sí ọ lóore, àá ó bímọ kèfèrí wà náà barakallahu fi tó náà bá bímọ lọ lásìkò tó ti parí rárá ní ilé ìsìn wọn lọ lọ́wọ́ ọ̀sán bá pamọ́là mọ́lẹ̀ níjọ́ tó wá fún 500, Ọlọ́run sì bọ̀ láti ní mùsùlùmí ní wọ́n ní 1,000 fi inú envelope kó fún. Eléyìí mùkáfà nìyẹn, mùkáfà nìyẹn, ó ṣe ẹ̀san tó ṣe padà pọ̀. Àwọn sọ fún wa pé àṣìlátù kéèyàn ó sọ pé yẹn da ìbí pọ̀ lẹ́yìn sàtìbílì mùkáfà.
Sallallahu.
Kìí ṣe mùkáfà ní sílà. Ó ní ànábì kí ni gbà lérò? Ó ní nísìn nínú fámìlì wa, ẹni tó bá wá yín, èyí náà máa ń ṣe kí ni?
Ẹ máa wá lọ.
Mùkáfà lẹ́ ń ṣe ẹ̀dí ṣe sílátù rahim. Sílátù rahim ni pé ẹni tí ò wọ ìwọ wa, ẹni tí ń já okùn rẹ pé àbá yẹn ó ti di tẹ̀blígì, sọ pé gbogbo wọn tẹ gbogbo ẹni tó bá ti ní irùngbọ̀n tó fi ṣòkòtò rẹ̀ tẹ̀blígì ni. Wọ́n wá ti pọ́n ti inú fámìlì ìwọ máa wá pé bó o bá ṣe lè wá wọn lọ gbé fóònù ẹ̀rọ àṣà fún ní kí náà ní o, bó o níṣẹ́ lẹ́yìn ọ̀sẹ̀ ọlọ́gbàdúrà wa o, 20 naira lè yá jẹun ó bá pa Sílà nìyẹn, ẹni tí e béèrè rẹ kò mọ̀ wá, sílà tó rahim nìyẹn.
Sálárì.
Kì í ṣe mukafa. Mukafa níbi àpẹẹrẹ alágbájá àwọn ọmọ wa bẹ̀mí náà wà wọn lọ, mukafa nìyẹn. Yàtọ̀ ń bẹ láàrin méjèèjì. Almuhim, anabi sallam wọ́n ní Ubayy ibn Salul ti yá Abbasu lásọ rí, anabi fífún lásọ aláyé hal, anabi ṣàṣe dáadáa sí, ṣùgbọ́n kò jẹ́rìí fún wa pé tá a bá rí mùnáfíkì àwọn afọ́nisúnà tá sọ pé oníbídíà mọ́jọ́kọ́ tì, tó bá kú mọ́ lọ́bí jànáza rẹ̀, tó bá ṣe báyìí, tó bá ti bá bídíà rẹ̀ dé gángan tó tí ò fẹ́ tí tọ́nà kan kò fẹ́ wọlé tí mẹ́ ṣáàjì àrọ̀ ni.
Sallallahu.
Bákan náà wàtàwùbí kàlà láti lè bá a sọ pé n ti ń ṣe yẹn tí ò dáadáa. Walidhalika Ànábì sallallahu alaihi wasallam ọlọ́run sọ pé wala tusalli ala ahad.
ولا تصلي على أحد منهم مات أبدا ولا تقم على قبره.
Atúrẹ́rìí ń bẹ̀ wípé ká tó lọ bí tí ó mú ọ̀fà Ọlọ́run fi parí sóra náà. Atúrẹ́rìí ń bẹ̀ wípé la ta'mananna walau amsayta fi harami.
لا تأمنن ولو أمسيت في حرمي.
Innal manaya bi jambai kulli sani.
إن المنايا بجنبي كل إنسان. إن المنايا بجنبي كل إنسان.
Ànábì ló gbé
تأمنن ولو أمسيت في حرمي.
Ànábì ló gbé òbá yìí sẹ́sẹ̀ yìí tó fasọ rẹ̀ wọ́ yìí tó tutọ́ sí láàyè tẹ̀bírí ìkàlà láti fún ní àlùbáríkà.
لا تأمنن ولو أمسيت في هرمي.
Àfáàní má fọkàn balẹ̀ pé o ti dọ́mọ àlùjánnà walau amsayta fi haramin. Kódà kó jẹ́ pé nígbà tí títẹ́ débọ̀ tílẹ̀ ilẹ̀ ìgbésí ayé rẹ̀ súnmọ́ inú Kàábà ló kù sí.
لا تأمنن ولو أمسيت في هرمي.
Ẹlòmíràn ní ẹ̀mí yá jìdá àti lọ́la yìí ẹ̀sìn sọ̀rọ̀ ẹ̀ sọ̀rọ̀ báyìí ẹ̀yà ló sọ̀rọ̀ wà láyé pa ó tó ájì ìta ti ṣe ó pé 300 lẹ́nu.
لا تأمنن ولو أمسيت في هرمي.
Èyí tí máa ń kó àwọn súfí lójú nìyẹn.
لا تأمن
Bọ̀ tó bá wo ìbádà gbà àlìsẹ́ lẹ́nu ọdún á lọ wá rẹ̀ márùn láàmì ìlọ́lá là ń ṣe lójúmọ́, a sì ṣe Kùránì gan láàrin ọjọ́ 2 àti mú balẹ̀ yóò wá ìkíní yẹn ó kọ́ di. Ohun ti pé ànábì gbé Ubayy lẹ́sẹ̀, ó fún lásọ rẹ̀ tí wọ́n fi sín, ó tún tọ́ sí i la.
Láti tọrọ àlùbáríkà fún Ọlọ́run ọba ní ìyà ni ó jẹ.
لا تأمنن ولو أمسيت في هرمي إن المنايا بجنب كل إنسان، إن المنايا بجنب كل إنسان.
Innal manaya bijanbay. Oníkálukú ní ọ̀nà méjì sílẹ̀ fún imma tariqun fil janna aw tariqun fis sa'ir. Ọ̀nà àlùjánnà sí fún wa bá ṣe wà láyé, ọ̀nà náà sì sí fún wa. Ọlọ́run kó bá ní títí náà.
آمين.
Ló fi jẹ́ pé téèyàn bá dénú sàárè, wọ́n kọ́kọ́ fi hàn pé wo mọ́kà àtò rẹ̀ nù náà nìyẹn. Ẹ bá ti wo iṣẹ́ ìtọ́jú pé ilé pass. Wọ́n ní wọ́n àga rẹ̀ nù lé náà nìyẹn. Iṣẹ́ rẹ̀ tó wá ṣe yìí, Ọlọ́run bọ́ ti bọ́ di kèfèrí kan ní ó lọ lù ú mbẹ̀.
إن المنايا بجنب كل إنسان، إن المنايا بجنب كل إنسان.
So pé mùnàfíkì ẹ fẹ́ àwọn oníbídíà tó jẹ́ pé bàbá rẹ̀ jẹ́ àfa àbí bàbá rẹ̀ jẹ́ wòlíì àbí bàbá rẹ̀ nílé kí wà bó dùn nípò ńlá àbí federal government fún yàn nípò, kò sọ́ọ̀dẹ́ni Ọlọ́run, kò sọ́ọ̀dẹ́ni Ọlọ́run. Èyí ò bá ní jet àbẹ́wò ní ti lọ́rí.
إن المنايا بجنب كل إنسان.
Ọba ní jet kó máa fò lókè kó máa fò ńlẹ̀, ọ̀nà àlìjẹ́nà àti mẹ́wàá ńlẹ̀ fún ọ.
إن المنايا بجنب كل إنسان.
Ká lè wá parí ẹ̀kọ́ náà, Ọlọ́run wá ní yá ayyuhal ladhina amanu.
يا أيها الذين آمنوا لا تلهكم أموالكم ولا أولادكم عن ذكر الله ومن يفعل ذلك فأولئك هم الخاسرون.
Káwa lè wá gba ẹ̀kọ́. A ti sọ ọ̀rọ̀ àwọn mùnáfíkí bí wọ́n ṣe ń lọ ayé, a ti sọ àwọn àpèjúwe wọn kírun súbí wọn kí ti ṣáì ọmọ fi rún rọra àtàwọn nǹkan tá a kà lánàá fún wa nínú tíra. Bọ́ káwa lè bá wa mọ́ dàbí wọn, torí pé kò sáǹfà nígbà sọ̀rọ̀ àwọn mùnáfíkí tí wọn náà bá wà lára wọn. Ó jẹ́ hujjatun alayki nìyẹn, ó jẹ́ rí ilé olórí Ọlọ́run wá fẹ́ kọ́ wa lẹ́kọ̀ọ́ pé yá ayyuhal ladhina amanu.
يا أيها الذين آمنوا
Ọlọ́run lẹ́yìn tẹ́ gbà wá gbọ́ tẹ́ nígbàgbọ́ nínú tá à ń sọ fún yín.
لا تلهكم أموالكم ولا أولادكم عن ذكر الله.
Ẹ má jẹ́ láti lè yíkun, ẹ má jẹ́ kó kó àìrójú bá yín.
لا تلهكم أموالكم ولا أولادكم.
Nǹkan méjì kan ń bẹ téèyàn bá ti ní tàbí bí ò bá ní, fìtínà ní méjèèjì. Ó ní kò ní fìtínà méjèèjì.
لا تلهكم أموالكم ولا أولادكم عن ذكر الله.
Ẹ má jẹ́ dúkìá yìí, dúkìá ilé tó kọ́, mọ́tò tó ní, ilẹ̀ tó ní, gbogbo owó rẹ̀ tí ń bẹ ní báńkì àmúwálù yẹn. Kì í ṣe owó nìkan, gbogbo dúkìá rẹ̀ pátá tí wọ́n lè kíkọ́.
لا تلهكم أموالكم ولا أولادكم عن ذكر الله.
Bẹ́ẹ̀ náà ni ọmọ méjèèjì yẹn, bí èèyàn bá ní wàhálà ní, bí èèyàn ò bá ní fìtínà ní.
لا تلهكم أموالكم ولا أولادكم عن ذكر الله.
Ó bẹ̀rẹ̀ abẹ́rẹ́ pé kí tá a fi sọ pé wàhálà ní bẹ́ẹ̀ yẹn bá ní bí ò ní fìtínà, torí pé ẹni tó ní tó lówó tó ní dúkìá, dúkìá yẹn ó lè kọ́ dí níbi ìrántí Ọlọ́run. Ẹni tó lọ́mọ, ọmọ lè sọ di kèfèrí. Ọmọ àìmọye obìnrin tó torí ọmọ di kèfèrí. Wàhálà ọmọ náà ni mò ń ṣe, ìfẹ́ ká pọ̀ mọ́ mi bí bá yọ ọmọ wọ ẹgbẹ́ ẹgbẹ́ funfun làwọn ń ṣe o, ẹgbẹ́ funfun làwọn ń ṣe o, ẹgbẹ́ tó ọmọ ẹgbẹ́ ọmọ nìgbẹ̀yìn.
لا تلهكم أموالكم ولا أولادكم عن ذكر الله.
Téèyàn bá ní olùkọ́dí yẹn, téèyàn bá ní kọ́ bóde àyà ṣe bá lọ àwọn afáàn, téèyàn bá ní wíwá rẹ̀, mo fẹ́ lówó o, mo fẹ́ kọ́lé o, mo fẹ́ ní mọ́tò o, mo fẹ́ kí ní ìlàjà o, mo fẹ́ bímọ o, wíwá gbogbo àti dúkìá àtọmọ ó lè kọ́ díyàn kó níbi tọ́lọ́.
لا تلهكم أموالكم ولا أولادكم عن ذكر الله.
Àìmọye alùsùnà tó jẹ́ pèsè nítorí pé ń wọ́ ọmọ.
فانطلقا حتى إذا لقيا غلاما فقتله قال أقتلت نفسا زكية بغير نفس لقد جئت شيئا نكرا.
Ẹ Títí Musa àti Khidir yẹn, nígbà tí ọ̀pọ̀ ọmọ ẹni pé ọmọ náà fẹ́ torí àsìkò àfẹ́ parí ẹ̀, ọmọ náà fẹ́ jẹ́ fìtínà fóbi rẹ̀.
فانطلقا
Kí ló padà sọ nígbà tí sọ hikima tó wà behind it?
وأما الغلام
وأما الغلام فكان أبواه مؤمنين فخشينا أن يرهقهما طغيانا وكفرا.
Ó ní àwọn
وأما الغلام فكان
الغلام فكان الغلام أبواه مؤمنين فخشينا أن يرهقهما طغيانا وكفرا.
àwọn òbí ọmọ yìí nígbà tí wọ́n wà láyé, tí wọ́n lu ayé lọ, wọ́n sì lu ayé lọ, kọ́mọ yìí tó dé, èèyàn dáadáa ni wọ́n. Tọ́mọ yìí bá dàgbà tán, ó ní wọ́n sọ wọ́n di kèfèrí ni.
فأردنا أن يبدلهما خيرا منه زكاة وأقرب رحما.
Àwọn ọlọ́run ọba wa ní tọ̀ ara tá a sọ.
الغلام فكان
وأما الغلام فكان أبواه مؤمنين فخشينا أن يريقهما طغيانا وكفرا.
Béèyàn bá ń sin lọ́n, Ànábì Muhammad
Sallallahu alayhi wa sallam.
wọ́n ní Umama bintu Zainab, Umama tó jẹ́ ọmọ Zainab tó jẹ́ ọmọ Ànábì, Ànábì a máa gbé lórí irun.
Sallallahu alayhi wa sallam.
Ànábì sam a máa gbé Umama dání. Tánàbí bá ti wá sùjúdù wàdọ̀ àhà, Ànábì ó gbé kalẹ̀. Tó bá tún ti fẹ́ jìdè yóò ṣe kí ni? Yóò tún gbé nǹkan rẹ̀. Bọ́mọ ti rí nìyẹn. Ànábì ti ń ṣe kútúbà rọ́wọ́ rí tí Hásánù tí wọ́n àwọn yẹn àwọn ò tiẹ̀ àwọn wọ́n tiẹ̀ nífẹ̀ẹ́ Ànábì púpọ̀.
Sallallahu alayhi.
Ànábì sì rí wọn tọ̀ ọ̀nà ògìṣẹ́ Ọlọ́run bá sì sọ̀ kalẹ̀ wá. Ọ̀tọ̀ mi bá ọlọ́gbé nǹkan rẹ̀ pé tọ̀ àwọn ọmọ mi yìí tọ̀ Ọlọ́run fi wọ́n ṣe rọ̀ ìhánà fún mi ni.
المال والبنون زينة الحياة الدنيا والباقيات الصالحات خير عند ربك ثوابا وخير أملا.
Ọmọ àti dúkìá
زينة الحياة الدنيا
méjèèjì ẹ̀ṣọ́ ayé ni wọ́n jẹ́. Ọlọ́run sàlẹ̀ fún wa.
والباقيات الصالحات خير عند ربك.
Ṣùgbọ́n ẹni tí ó ní wọn tí ó ṣoríire ó lẹ́ni tó bá rí wọn lò sí tọ̀tọ̀ Ọlọ́run àti tànàbí o, wal-baqiyatu salihat.
صلاة
Ìgbẹ̀yìn dáadáa yóò wà fún ẹni tó bá rí wọn lò dáadáa síbi tọ́lọ́run àti tànàbí.
خير عند ربك ثوابا وخير أملا.
La tulhikum amwalukum wala auladukum an dhikrillah.
عن ذكر الله وأموالكم.
Ẹ má jẹ́ kí dúkìá tẹ fẹ́ ní. Ọ̀pọ̀lọpọ̀ wa tó bá fi ṣe 7,000 lọ wá lágbòólé àníṣe. Nígbà tí wọ́n bá pè ọ́ níbi rí yánà ẹ̀bọ̀ tó sáà sẹ́rí Ọlọ́run kò ṣàánú báwọn ṣe máa ń ra bátìrì ní alcohol yẹn ó wẹ́wẹ́ mi náà wàláhì láàárín iṣẹ́ lórí rẹ̀ pọ̀ aṣáà ní Ramadan yìí ṣe but wọ́n á wò pé 7,000 kò lè gbé àbùkátà àti lé gẹ̀, but irú bí báǹkì ṣe pè mí sí at least wọ́n mọ̀ sí 90 for a start, so ìmọ̀ ṣe sọ́ra pọ̀ tí ó pọ̀.
لا تلهكم أموالكم ولا أولادكم عن ذكر الله.
Ẹni tó bá ti wà báwọn ó ti gbé kúrò níbi ìrántí Ọlọ́run. Tàbí dúkìá náà lèyẹn mógún tó lọ èyàn ṣe télọ̀ ẹ̀rọ sọ wọ́n wá pè wọ́n, wọ́n pè wọ́n, èèyàn wá dìde lọ kírun. Dúkìá yẹn, iṣẹ́ yẹn ti gbẹ́ni yẹn kúrò níbi ìrántí Ọlọ́run.
لا تلهكم أموالكم ولا أولادكم عن ذكر الله.
Díkìrì ńlá mọ́tòlá kò ní gbogbo tí ẹ máa ń pè ní ìrántí Ọlọ́run pátá. Ó lè jẹ́ ẹ̀rọ, ó lè jẹ́ àwẹ̀, ó lè jẹ́ àgárù táwọn fẹnu ṣe. So èèyàn ta gáàsì ní ìsìnkú ní kí wọ́n mọ̀ sí àgárù.
لا تلهكم أموالكم ولا أولادكم عن ذكر الله.
Bẹ́ẹ̀ bá ń wa ọ̀kadà tàbí mọ́tò kò ní kó mọ̀ sí àǹkárù.
لا تلهكم أموالكم ولا أولادكم عن ذكر الله.
Bẹ́ẹ̀ jẹ́ olùkọ́, ó mú bá ó mú wá ìwúrẹ́ fi kọ̀ǹkan, ó mẹ́fun lọ àbí àwọn tí wọ́n ti modernize lẹ́nìí, ó fi ń kọ̀ǹkan, kò gbọ́dọ̀ gbé ọ kúrò níbi ìrètí ọ.
Ẹ̀fọn ni.
Àìmọye afá àti ọmọ káàkiri báwọn yẹn, wọ́n sì mọ pẹ̀lú àsìkò, wọ́n sì mọ bọ́ọ̀lù báyìí. Àmọ́ wàá sọ̀tà àwọn oníṣúná wọn.
لا تلهكم أموالكم ولا أولادكم عن ذكر الله.
Ọlọ́ni máa ń yẹ fàdáàlì.
ومن يفعل ذلك فأولئك هم الخاسرون. ومن يفعل ذلك فأولئك هم الخاسرون.
Ẹni bí wàá bẹ̀rẹ̀ pé kí ni Tí bẹ láàrin àyà àti ta túbọ̀ torí pé sẹ́mi pé nípìnlẹ̀ fẹ́tí bàbá gbàgbé. In tó sọ Abdullahi ibn Ubay ibn Salul di ọ̀tá ànábì, ọ̀rọ̀ ayé ni.
Bẹ́ẹ̀ni.
Ipò tó fẹ́ jẹ tí wọ́n ń gbẹ̀rẹ̀ àrèdì kánà bí owó tó dé inú bí nínú pé ah, oṣù wá di ọ̀dà gbogbo òpó táwọn kàzírájì fẹ́ fi mí sí lọ́dàrú. Wádé in tó wá kó di tó kọ́ di nìyẹn tí ò fi gbà fún ànábì ní tiwọ́ ẹ̀kọ́ ṣe gbà. Wọ́n wá ní ẹ̀yin náà ẹ̀ mọ́ dàbí wọn. Oníkálukú alùsùn náà míì náà yóò máa jẹun pọ̀ ní stylishly. Pé ọ̀rọ̀ bíṣẹ́ náà ní òwe kìíní gangan àìmọye. Àìmọ̀ ń bọ̀ ẹlẹ́yà míì nínú ilé tó wà yẹn náà, oúnjẹ ni wàhálà tiẹ̀. Ó gbé àgúnṣe ọkọ, ojúṣe ọkọ, yóò dáná dáná, aago 3:30 ó mú òtí kì í sórí wọn tí kì í sórí aago 3:30. Nígbà tó bá fi níbi tó fọ́ fọ́ wọn sẹ́ gbé àjẹ́ àlọ́ àwọn kì í sórí kí tó láwọn sálámà náà á sì tó ti ó ti wọlé wọn ní jámù náà ní jámù sórí ni.
لا تلهكم أموالكم ولا أولادكم عن ذكر الله.
Bí ìyẹn wà indal haja wà darura, ìyẹn wà tí bùkátà kan tí a retí tó bá ṣẹlẹ̀, ó gbọ́dọ̀ ṣiṣẹ́ sí rẹ̀. Ẹ pa sọ́rọ̀ pé nínú ṣe tí àwọn mùnáfíkí ní pé ta'khiru ssalah, wọ́n mọ̀ fìrún lọ́ra.
إن المنافقين يخادعون الله وهو خادعهم وإذا قاموا إلى الصلاة قاموا كسالى.
Ẹ ìròjú tó bá fẹ́ kírun wọn rí kí pẹ̀lú ìdùnnú, ìbànújẹ́ ó dé bá wọn. Àti ṣàlàyé yẹn ní àná. Ká má jẹ́ kí dúkìá tá a bá ní, ẹlòmíì mọ́tò ní wàhálà rẹ̀. Ẹ jẹ́ n clear rẹ̀. Ó wà ní ọ̀pọ̀lọpọ̀ àwọn dáìbà alùsùn náà yìí, àwọn ọmọ ìyá wa tí wọ́n wa mọ́tò taxi, ọ̀pọ̀lọpọ̀ wọn tí wọ́n ń gọ̀kadà, àwọn èyí kírun jẹ̀mọ́ o. Ọ̀pọ̀lọpọ̀ wọn ẹ̀yin tẹ́ bá ní wọn lọ́rẹ̀, ẹ máa ṣe wáàsí fún wọn, wọn èyí kírun jẹ̀mọ́ o. Àbí mi ò lẹ́yìn mọ́ ti ń kírun jẹ̀mọ́?
لا تلهكم أموالكم ولا أولادكم عن ذكر الله.
Nígbà tó bá gbé láti géètì dálákíá ní 1:30, yóò sì yóò tó bá tún dálákíá kẹsì pé yóò tún dó, yóò tún ṣe Yóò tó dọ̀ tó dọ̀, yóò tún gbé géètì géètì.
Hold up, hold up.
Ìgbà tí ó bá fi mọ́ gbà jẹ́ wọn lọ kírun sí à ìmí inú wọn máa jẹ́ pọ̀ ní.
Rushing hour.
Èmi torí pé ọwọ́ àlásà rẹ tó ló fẹ́ lọ kí yẹn náà tó àsìkò tó yà àdúrà, àsìkò ń gbàdúrà tiẹ̀ mi.
لا تلهكم أموالكم ولا أولادكم عن ذكر الله.
Àwọn salaf rahimahullahu ta'ala, wọ́n ní táwọn bá nínú ṣe sí àwọn mùnáfìkì ni pé irun èèjọ wọn lójú. Ẹ lọ wo súfì dáadáa, irun èèjọ súfì lójú. Tẹ́yìn máa ń kàkà àbá kí ni sí kẹfìrí làwa ni. Ṣẹlẹ̀ kan ṣẹlẹ̀ nígbà tí mo wà ní haram. Ẹnìkan.